Mo kí wa kú dédé àsìkò yìí. Mo kí ọmọdé wa, mo kí àgbà wa, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo ìjòyè, mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo dẹ̀ kí ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Commissioner of Police, mo kí adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn lápapọ̀. Ní òní, ní bóyá nǹkan bí aago 11 àárọ̀ lẹ́yìn ìgbà mo parí ètò tán, ni àwọn èèyàn pè mí pé ẹnìkan ń béèrè ilé mi, tó sì ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà pé ṣé wọ́n mọ ilé mi, pé káwọn gbé àwọn lọ. Ojú ẹsẹ̀ làwọn èèyàn ti pè mí nígbà wọ́n rọ́kadà tó gbé. Ẹni tó fura ó ní láti pe ẹnìkan nínú àwọn ọlọ́kadà pé ilé ààrẹ ni ẹni yìí ń béèrè o, tó sì ní kí wọ́n gbé àwọn lọ. Mo sì pe àwọn tó ń bẹ nílé pé tó, ẹnikẹ́ni tó bá béèrè yín o, ẹ má jáde sí i. Inú ilé náà ni kí ẹ ti máa bá sọ̀rọ̀, ẹ má ṣí ilẹ̀kùn fún un. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, mo pa àwọn tó ń bẹ nílé wọn láwọn ọ̀rẹ́ nìkan kan kó wá. Wọ́n sì fi ẹ̀rí ẹ̀ múlẹ̀ pé ọlọ́kadà ó gbé ẹni yìí, ó gbé lọ. Àwa ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Commissioner of Police àti ẹ̀ka ìdájọ́. A rí i pé kì í ṣe ọ̀rọ̀ àná táwọn èèyàn tí ń pè wá sákìyèsí pé ààrẹ òpìtàn, wọ́n mọ̀ dẹ ọdẹ ẹ̀mí yín. Èmi eré sí false alarm. Ẹni tó pè mí ń bẹ, ẹ̀rí sì ń bẹ tó ṣe pé tí wọ́n bá lọ sí network, wọ́n á rí ìgbà tó pè mí, wọ́n ó sì rí àkálẹ̀ rẹ̀ àti tí wọ́n pè mí lé lórí. Ẹni tó ti ẹ̀ le jù báyìí lọ ń bẹ. Tá a sọ pé ẹnìkan kan ń dúnkokò mọ́ wa àbí ẹnìkan kan ń trace ilé wa kiri. Gbogbo ìgbà tí wọ́n ń pè wá nígbà náà, ká máa ṣọ́ra, kò sí wàhálà. Ṣùgbọ́n à ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ gómìnà wa, Engineer Olúṣèyí Mákindé, tí wọ́n jẹ́ Chief Security of Oyo State, àti Commissioner ọlọ́pàá àti gbogbo ẹ̀ka aláàbò, ẹni tí a gbọ́, tí a sì rí nù. Tó, wọ́n ń dọdẹ wa o, wọ́n sì ń trace ilé wa wá. Torí ká má ti di pé ńgbà tí wọ́n bá wá kọlu ilé ààrẹ òpìtàn, tá a sọ pé àmọ́ àwọn tó wá tí ó wà máa mú controversy lọ́wọ́. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o.